Wọ́n ti gbé ń wá mọ́ wá o. Ìṣọ̀lá, wọ́n ti gbé ń wá kọrin, mo kọrin. Mo wí pé sàlámà lẹ́kùn onílé, sálámà lẹ́kùn onílé, onílé mo kágò, sálámà lẹ́kùn onílé mo kágò lọ́dọ̀ bàbá mi Àyíndé Síkírù mi ọmọ àgbà.
Bàrírì bọ́ ń sọ búmọ̀.
Bàbá.
Kíní já mọ́ ọládé, kíní jáde adésìpò, kíní ń jápò ipò sẹ́rẹ́, kíní ń jẹ́ sẹ́rẹ́ ìsẹ́rẹ́ ọmọyọ, kíní ń jẹ́ ọmọyọ ọmọyọ àkókò, kíní ń jẹ́ àkókò àkókò òòṣà, kíní ń jẹ́ òòṣà òòṣà aláyé aláyé alọ́run, kíní ń jẹ́ alọ́run alọ́run ekòló ekòló àjúbà àjúbà rẹ́rẹ́ rẹ́rẹ́ mògùn mògùn onírè. Ọ̀dà ọmọ mi mo mú wà ń jẹ́ búmọ̀ ṣẹ́ mọ bàrírì bọ́ lálẹ́ gbóhùn òkè jẹ́ wọn mọ̀ ọ́.
Ìṣọ̀lá máa dé o, ọmọ bàrí fàdà òwèrè jẹ́jẹ́. Ìṣọ̀lá máa dé o, ọmọ sì ké wọ́n ń dà òwèrè jẹ́jẹ́ bẹ́ẹ̀ mìíràn ṣe bẹ́ẹ̀ ń gbóhùn erin òwèrè jẹ́jẹ́ bẹ́ẹ̀ mọ̀sá o ṣe bẹ́ẹ̀ jìyọ́ lọ́bẹ̀ òwèrè jẹ́jẹ́. Adébáyọ̀ màrẹ́ o, ọmọ sì ké fàdà òwèrè jẹ́jẹ́. Ó ṣe bá lọ́wọ́ Ọlọ́run mi, ọba tó dá gbogbo wa.
Kábíyèsí Ọlọ́run, wo bí ẹ ṣe ń bọ́ láyọ̀ fọ́mọ mi lórí
Ọba mi ẹlẹ́bùrú kẹjẹ ó ṣeé ṣe.
Ẹ fọ́ ọkọ lọ síà síà síà.
Aláwùrá bàdínú nàlí sílámì.
Ẹ máa bá ń bọ́ láyọ̀ fún.
Muhammadu nàbì nàìmọ̀mù. Mo ṣe bá lọ́wọ́ bàbá mi o, kọ́lá wọlé mi kọ́ọ̀lì tì.
Kábíyèsí Ọlọ́run.
Ìrẹ̀lú ọmọ kọ́lẹ́jẹ̀ bàbá wa kọ́lákọ́lá.
Nílọ́ta nílọ́ta.
Wọ́n máa ṣe bà ìlọ́ta sánilé bàbá mi. Wọ́n tún máa ṣe bà lọ́wọ́ olórí ọmọ bá gbogbo àkìlẹ̀ Ìjẹ̀bú pátápátá o. Àyìndé ọmọ Àyìndé. Kẹwàá ultimate bàbá wa lọ́jọ́kọjọ́. Mo fò fẹ̀rẹ̀ ó dìlú Ìbàdàn.
Nìbàdàn.
Lọ́dọ̀ bàbá mi mẹ́rẹ̀ǹgẹ̀ Àyìndé mi mẹ́rẹ̀ǹgẹ̀ bàbá o onírùngbọ̀n yẹ̀wùkẹ́.
Rasidi Àyìndé ní ń pè wọn.
Àyìndé gun o, Àyìndé ọmọ Àyìndé wọn máa ṣe bà lọ́dọ̀ bàbá mi o, kọ́lá wọlé ọmọ àdábà níjà. Níjà ọba nípẹ́rẹ́ lọ́kùnrin o, mọ́gàjí ilé Adésún. Adé ti kọ́ bàbá mi kò ní jábọ́ láéláé. Ansom kọ́lá wọlé my father.
Àwọn ará diaspora wọn lájọjù yìí pọ̀.
Beautiful my father kọ́lá wọlé. Wọ́n tún máa ṣèbà lọ́wọ́ ìyá mi mú ìbátú ọdún ni. Ọmọdé ọgbà tó lálù sẹ́yìn jẹ́ o. Olúbísí ọmọ aláró lọ́lẹ́sìn ẹ̀yìn mẹ́sìn ní ìyá ọmọ ẹgbẹ́jẹ́ lẹ̀kẹ̀.
Kábíyèsí ọ̀rọ̀.
Ìyá mi ẹ̀dùn ni ó. Ìyá mi ẹ̀dùn ni. Múyíbàtù ni wọ́n pè ó. Ìyá mi ẹ̀dùn ni ó kárẹ̀ o. Ìyá mi ẹ̀dùn ni ó.
Ọ̀dà, ṣé Barrister ló bí ọ?
Ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́ pé òkun ọkọ mi kọ́ mi lórí ńkọ́ lọ́kàn mi. Ẹyẹ mẹ́ta ló lòdù Ìṣọ̀lá erin.
Ẹyẹ mẹ́ta ló lò.
Ìkan àkọ́kọ́ ìbáka lórúkọ ẹ̀ ń jẹ́ o.
Tí máa ha.
Ẹyẹ ìkejì olóbùrò máa ní o. Ìkẹta amẹ́mọ́jọlú amẹ́fọ̀já bàtà mu kétéjọba ní sáà kété ń lẹ́yẹ ọ̀kín o.
Ẹyẹ ọ̀kín ló lóhùn.
Ọ̀kín sá lọ lọ́jà ẹyẹ ṣùgbọ́n àwòkọ́nà yẹ pẹ̀pẹ̀. Àwòkọ́ gbórin kàmí mọ́ lè ìnáwó mísúlẹ́mọ́nà wà ìnáwó bísímì láàyè àṣẹ Ọlọ́run ọba ní lọ́jọ́kọjọ́. Bẹ́ẹ̀ wá mi délé bẹ́ẹ̀ ni mo bá òde ẹ̀ máa fòyà ẹ̀ máa máa ṣe iye méjì. Mo wá lọ́dọ̀ báwọn èèyàn kó láwọlé ọmọ àdábà níjà máa ń bàdà lọ́jọ́ kọjọ́.
Ọ̀dà, bó lórí fújì ṣe bẹ̀rẹ̀?
Bàbá mi béèrè pé báwo ni fújì ṣe bẹ̀rẹ̀ nílé ayé mi Ìṣọ̀ládé 1992 tí mò Ti tán lọ́dọ̀ ìyá ìyá bàbá mi o, Àlímọ̀tù Ṣáàdìyà, ìyá tó ń fọjá pọ́n ọmọ ẹ̀kọ́ ló ń kó délẹ̀ fẹ́nire tó kú. Èmi a máa kágó ló pàápọ̀ ẹ̀, wọ́n wá mú wọ́n wá fi ṣe lù. Record kan bẹ tí yàyà bàbá mi máa ń play fún wa tó bá ti dálẹ́, àti bàbá olóòlà búrẹ̀gẹ̀dẹ̀ èdìdì sẹ́nu abẹ́ jẹ́jẹ́ jẹ́ ooo, olóòlà tí ìfẹ́ jẹ̀wẹ́. Orin náà wà lọ wípé ẹ jẹ́ ká Àyìndé gbáyé o, ẹ jẹ́ ká Àyìndé gbáyé, kò sẹ́yìn Síkírù táwí ó sẹ́yìn ẹyẹ bínú ají Barrister, ẹ jẹ́ ká Àyìndé gbáyé. Tábà tí ń gbọ́ orin yẹn, Ìṣọ̀lá Erin, màá wá kágó lómi pàápàá Ìṣọ̀lá, màmá wa lu oríṣiríṣi rhythm tó máa bá orin yẹn mu ní ìgbà yẹn. Ìṣọ̀lá Erin, mo wá sọ fẹ́lẹ́ dà mí wípé tí mo bá ti dàgbà, tí mo bá ti tójú bọ́, orin fújì ni mo yàn láàyò, nítorí Dr.
Orin fújì lèmi.
Síkírù, bàbá olórin tó ń forin ọgbọ́n, orin òye, orin làákàyè bọ́mọ aráyé. Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ ajá sí pé ọmọ Èrúwà ni ọ́ nù.
Yẹmẹtu Aláàdọ́rin ni wọ́n ti dá àṣẹ mi.
Ọmọ Ìbàdàn ni ọ́.
Aláàdọ́rin ni wọ́n bí mi sí.
Kí wàá lọ wá lò Èkó?
Ṣùgbọ́n bó ṣe bí mi ní wàrà ṣe ṣàníyàyà bàbá mi ránṣẹ́ sí ìyá mi ẹ̀dùn ni pé ẹ máa gbádé báyọ̀ bọ̀ wá o, èmi ni mo fẹ́ tọ́ dàgbà.
Láti kékeré.
Bí mo ṣe dà rẹ́rù wa nìyẹn o. Ẹlẹ́ primary school tó ń balẹ̀ èrò wa ti tán ni mo lọ.
Kábíyèsí Ọlọ́run, bá a bá bí ni nígbà tó bẹ̀rẹ̀ fújì, ọdún wo nìyẹn náà?
Ẹ ṣeun, mo dúpẹ́. Ìgbà tó di 96 tí mo parí ilé ìwé mi ní ẹlẹ́ primary school Ẹlẹ́rùwà, ìyá ya bàbá mi wá ń sọ fún mi wípé ó ní, "Ìṣọ̀lá ọkọ mi, Ìṣọ̀lá Erin, mo fẹ́ kó o kàwé o. Ó yá, jẹ́ mú ẹ lọ sí Èkó, 104 Adéníjì Àdélé Ọdún Far Street, lọ́jọ́ alájà bára ká onílé kàmáyà kàmáyò àìsílẹ̀ owó bàbá ìdá àyà ẹ̀. Owó ń bẹ ńlé bàbá láàfíà ara ibẹ̀ ni wọ́n mú mi dé. Mo wá wọ Láfíàjì High School lọ́bálẹ́ndé. Ìgbà tí mo wà ní JSS 1, Ìṣọ̀lá, ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ o. Ìgbà tó wá yá o, mo máa wà ń lọ káàkiri fún wéré. Àwọn èèyàn tí ń bá wá ṣàkàpẹ́là fún wọn, Ìṣọ̀lá Erin, wọ́n ní Adébáyọ̀ Ìṣọ̀lá oníjó wọ́n lọ bẹ̀rẹ̀ orin, a máa gbarinṣẹ́ fún ẹ. Ṣùgbọ́n mo sọ fún wọn wípé mo ní ẹ jẹ́ kí n kẹ́kọ̀ọ́ díẹ̀ díẹ̀ sí i, ṣùgbọ́n o, mo ti ń lọ ságbó láti gbà yẹn. Máì Ìbàdàn Kọ́láwọlé Olóòtú ọmọ àdábà níjà òjẹ́ ń pẹ́tù ọmọ rántí wẹ́ bí òjò bàbá mi lọ́jọ́kọjọ́.
Ọdún tá a lè kọ́ bẹ̀rẹ̀ mísíkì gangan, ọtọ́dún wo?
2010.
2010.
Bẹ́ẹ̀ni. And my first performance was in theatre, National Theatre, Ìgànmú.
Àwọn wo lẹjọ ṣeré ńjọ́ náà?
Èmi nìkan ni.
Ní 2010?
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ lọ ní orí wéré rhythm ni mo play, because ní ọjọ́ yẹn lọ́hùn, wọ́n sọ fún wọn bèrè pé ẹni tó fẹ́
Wéré ti kásẹ̀ lẹ̀ ní 2010 ni.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Nigerian Brewery nígbà yẹn ní National Theatre, wọ́n sọ wípé ẹni tí àwọn fẹ́ kó play fáwọn, àwọn ò fẹ́ ẹni tó máa lu àlùjọ ṣe gbàṣà pé, ṣùgbọ́n àwọn fẹ́ rí the originality and the existentialism of Fuji music, which is that wéré, the foundation of Fuji music, wéré. So máa gbé àwọn èèyàn band mi wá ní à pé, "Ọ̀gá, báwo lẹ ṣe máa ṣe kíní kan?" Mo ní, "Kí ló ń ṣe yín? Ẹ ní sùúrù. Tá a bá ti fi Ọlọ́run síwájú, tá a júbà ọ̀gá wa tá à ń tẹ̀lé, Látara ẹ̀ láti kẹ́kọ̀ọ́ ẹjẹ́ àwò lọ́ba ní ó dáa. Báyìí bá ní àìwọ́ yìí pé kí náà ẹ sà, ẹ má wo ìmúra mi o. Ṣe mọ̀ pé ìgbà yẹn wọ́n believe pé Fuji music rascality ni, rascal ló ń play ẹ̀ kó tó di remodification from Dr. Sikiru Ayinde Barrister. But there are some people tó yẹ pé wọ́n sì ní ìgbàgbọ́ yẹn. Ìgbà tí mo wá gba mic, mo kàn bẹ̀rẹ̀ ni, mo ní wọ́n ti gbé ń wá mú wá o, Ìṣọ̀lá, wọ́n ti gbé ń wá kọrin, mo kọrin, mo wí pé sàlámà lẹ́kùn onílé, sàlámà lẹ́kùn onílé, onílé mo kágò, sálámà lẹ́kùn onílé, mo kágò lọ́dọ̀ bàbá mi Àyíndé Síkírù mi ọmọ Àgbájé lọ́la, sálámà lẹ́kùn onílé.
Record Barrister wo lọ like jù? Tí wọ́n bá pé gbogbo record tálàjì àgbà ṣe pé wọ́n jí mi lójú oorun, èwo ni mo like jù?
Ah, bàbá Barrister, kí n sọ pé yunifásitì ni bàbá. Kò sí téèyàn bá dé yunifásitì, kò sí ìwé, even ordinary jotter, plain jotter tó hàn tí kọ̀ọ̀kan sí, kò ṣeé sọnù. Ká tó wá sọ pé wọ́n ti kọ line méjì àbí mẹ́ta sí, ká wá sọnù, kò possible. Gbogbo iṣẹ́ bàbá látòkè délẹ̀, wàláì, àfi téèyàn bá fẹ́ ṣe àbòsí ló kù, kò sí tẹ̀lé kò àṣàdànù kẹ̀. Ọlọ́run yọ àṣàdànù yẹn kúrò nínú ẹrù Dr. Sikiru Ayinde Barrister.
Tá a bá mú Barrister tán, eléré fújì wo ló tún kó jẹ jù?
Kábíyèsí Olódùmarè.
Tó gbé fún jù láyé.
Kábíyèsí Olódùmarè. Bàbá, èmi ò kí ń pa irọ́, mi ì dẹ̀ kí ń tọ̀yàn. Ṣẹ́rí Dr. Sikiru Ayinde Barrister, tí n bá ti mú wọn pé àwọn làkọ́kọ́, àwọn náà ní ìgbẹ̀yìn, mo ti mú gbogbo ní fújì pátápátá tó ń kọ fújì.
O rẹ́ nìkan kan mú lẹ́yìn wọn pé?
Nítorí pé inú gbogbo wa pátá, inú Dr. Sikiru Ayinde Barrister ní gbogbo àwa tá à ń kọ fújì wà, so kò ṣeé yọ. Inú wọn ni gbogbo àwa tá à ń kọ fújì wà. But tá a bá ní pé ká máa wá wò pé ta ni mo tún lè máa wo àwòkọ́ṣe ẹ̀ in times of globalization and this contemporary age, màmá dárúkọ látọ̀dọ̀ bàbá mi, Kọ́láwọlé Kollington. A máa dárúkọ bàbá mi, olórí ọmọọba, bàbá olóyè púpọ̀, K1 The Ultimate. Màmá dárúkọ bàbá mi Ṣẹ̀fíù Àlàó ọmọ oko tó gbókira. Màmá dárúkọ bàbá mi Òṣùpá Saidi Mátàgbàmọ́lẹ̀. Màmá dárúkọ bàbá mi Pàṣọ. Màmá dárúkọ ẹ̀gbọ́n mi Táyé Currency. Màmá dárúkọ bàbá mi Rashidi Ayinde Merengue àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí record wọn tí wọ́n ṣe tí mi ò ní gbọ́, nítorí pé ẹni tí ó bá fẹ́ nímọ̀ tó pọ̀ á máa wá ìmọ̀ yẹn káàkiri ni.
Ọ̀dà ẹ̀yìn, nínú gbogbo àwọn onífújì pátá tí wọ́n ń kọrin o, pé ókè o, ẹni báyìí tí wọn bá lérè o ni mo lè lọ agbo ẹ̀ tí mo lè lọ wò ó, ń fújì wo ni ná? Pé, tí ká ní mi ò lérè Sátidé yóò wù mí pé tí mo sì fẹ́ jókòó ńlé òun ni mo fẹ́ wò.
Bàbá, tí n bá níwà bias, màá lọ sí agbo Òṣùpá.
Àtẹ́wọ́ fúnra rẹ̀.
Nítorí pé Ìbàdàn láti jọ wá. Then lẹ́yìn àwọn, màá lọ sí agbo Màlá Súlẹ̀ Àlàó Màláìkà. Bẹ́ẹ̀ ni, nítorí pé ṣe rí Dr. Sikiru Ayinde Barrister, nígbà tí wọ́n wà láyé, òkú wọn ó tà ju ìgbà tán wà láàyè lọ. Tí àwọn aráalé bá béèrè pé kí ni ìtumọ̀ n tí mo sọ yẹn, n tí òkú Dr. Sikiru Ayinde tó fi tà jùgbà tó wà láyé lọ, bẹ́ẹ̀ náà ló ṣe ṣe àkóbá jùgbà tó wà láyé lọ.
Bí báwo?
Ẹ ṣeun, bàbá olóòtú. Ní ìsín, tí ẹ bá dé agbo kan nísìn, tí Mátàgbàmọ́lẹ̀ bá ní eré, tí irú wa yìí bá débẹ̀, tí irú Ridwan Ọmọ olórí alálùbáríkà yẹn tó lọ, Alhaji Ridwan, tó fẹ́ sílé ní August 8 tàbí nǹkan, tóun náà bá wà lágbo yẹn, àwọn fans, àwọn èèyàn àti ọ̀gá eléré yẹn, wọ́n á lo influence pé ẹni tí ó ń kọ pattern tó ń kọ ló léré, òun náà máa gbé máìkì fún. Wọn ò ní gbé máìkì fún àwa tá à ń kọ Barrister. Ṣùgbọ́n tó bá gbé Barrister wà láyé, tí bàbá bá fẹ́ ṣeré níbì kan, tí wọ́n bá fi lè sọ wípé, "Ah, bàbá, àwọn ọmọ báyìí báyìí ọ̀rọ̀ àǹdẹ̀ wọn kọrin kan," bàbá máa kọ́kọ́ gbé máìkì, wọ́n á kọ́ fún àwọn ènìyàn ní máìkì pé kó kọ́kọ́ ṣeré ni.
Ẹ ṣeré yín, ẹ já gbọ́.
Bẹ́ẹ̀ ni, tá a bá tiẹ̀ rí wí, nítorí pé mo máa ń ṣe research díẹ̀díẹ̀, kí n sọ pé díẹ̀, tá a bá rí wí, a lè compare bàbá yìí, bàbá mi yìí tó kú tó wà ní France, Tajudeen Ashanti Ṣòlè. Ashanti ní eré ní Ìkòròdú, Dr. Sikiru Ayinde náà ní eré ní Ìkòròdú ní the same party. Nígbà tí Ashanti wá rí bàbá, ah, ó wá lọ, ó dọ̀bálẹ̀, "Ah, bàbá, Ah, ẹ Ashanti, báwo ni olóde?"
Ó lọ kí wọn.
Ó dẹ̀ ti ń sọ pé Aláàjì, ẹ bẹ̀rẹ̀ eré kíní kan kíní kan ṣẹ́mọ̀. Bàbá wa wò pé, ìwọ Ashanti, má wulẹ̀ start generator, má wulẹ̀ tan irinṣẹ́. Bàbá wa play fún bíi 20 minutes, wọ́n wá gbé máìkì f'Ashanti pé ìwọ ni kó máa ṣeré lọ.
Ah.
Bẹ́ẹ̀ni, gbogbo ẹni tí ó tó wà lọ́tà wà lórí program yìí, wọ́n ń gbọ́ ohun tí mò ń sọ, wọ́n lè research ẹ̀. So n tí òkú wọn tí ó fi tó fi fìyà jẹ èèyàn ju àyè wọn lọ, òun nìyẹn. Bẹ̀tì kò ń ṣe legacy yẹn ni Dr. Sikiru Ayinde Barrister ni wọ́n fi sílẹ̀, ṣùgbọ́n ilé ayé ń lé gbogbo wa.
Ṣé ní ayé John ni orin fújì tó dáa wà ní àbí láyé ìsìn?
Ah, bàbá, ayé ń lọ, à ń tọ́, ìgbà ń padà, ìgbà ò sì tọ́ lọ bí òréré, ayé ò tọ́ lọ bí ọ̀pá àbọ̀n. Ṣe rí orin fújì tó wà tí ó wà ní ayé ìjọ yẹn, ṣe mọ̀ wípé onígbà sakara, bára, àpàlà, backup, gúdúgúdú, aró, ṣe gbogbo ẹ̀, gbogbo wọn jọ máa lọ lẹ́ǹkan náà ni. Kò sí pé digital ni wọ́n ń lò ń gbà yẹn, tó yẹ pé nísìn mo lè ṣe record lórí fóònù mi tí màá send ẹ̀ sí studio, wọ́n á fi gbá fàwo sí ni. So originality yẹn kò ní sí ńbẹ̀. So bí originality ṣe wà níbẹ̀ ní ìgbà yẹn, kò sí ńbẹ̀ nísìn. Ẹ rí i wípé tẹ bá gbọ́ record mi tó jẹ́ olden days record, ó máa clear pa. Ẹ gbọ́ aago, ẹ gbọ́ ṣẹ̀kẹ̀rẹ̀, ẹ gbọ́ gbẹ́, ẹ gbá wo, á clear, nítorí pé gbogbo wọn, wọ́n jọ wà on live tó jọ ṣiṣẹ́ yẹn ni. Òun kálukú dẹ̀ ń gbọ́ bọ̀, kò sírú ẹ̀ mọ́. Digital là ń tẹ̀lé báyìí nísìn. Ẹni tó bá dẹ̀ máa ha iṣẹ́ ẹ̀ kó dàbí ayé ìgbà yẹn, á ṣe akọ́ṣẹ́. Ìdí rèé tá a fi gbọ́dọ̀ máa lọ from one place to another sí ọ̀dọ̀ àwọn ọ̀gá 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 wa tó kù nísìn láti lè fi kọ́ ìṣe ní ara wọn, kí iṣẹ́ tiwa náà bá fi lè dá.
Níjò nínú Bàrí Reborn, ní ijó nínú Bàrí Reborn, níjò nínú ẹ̀ bàjẹ́ jù tó jẹ́jọ́ mọ́ni gbàgbé?
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè.
Níjọ́ mọ́ni gbàgbé.
Ọlọ́run ọba o, Ọlọ́run ọba o, kó dákun dábọ̀ kó ṣọ́ wa lọ́wọ́ àwọn àgbà lọ́wọ́ mẹ́ẹ̀rí o, àwọn balẹ̀ àjò ń tó, kó ṣọ́ wa lọ́wọ́ àwọn ilé ẹnìní, kó ṣọ́ wa lọ́wọ́ kẹ́ni máma ní o. Gbogbo ń tá a bá gbélé ayé yìí ṣe, à ń bọ̀ wá kẹsàn-án lọ́jọ́ alẹ́. Ọjọ́ tí inú mi bàjẹ́ jù tó gbomijé lójú mi, 2019.
Kí ló ṣẹlẹ̀?
Nigerian Brewery London Goldberg ó gbé competition kan kalẹ̀.
Ọ̀sán wo advert tó ń ṣe.
Kábíyèsí, bóyá wá gbé competition yẹn kalẹ̀ and hello, Bari Reborn, lọ sí mof 21 o, ṣe gbájà òkú bàbá sásùn ń bá ń ṣàdébẹ̀. Àwọn èèyàn wá pọ̀ bí bàbá èso alọ́jọ́ dín ọdún tá à ń wí. Èmi náà tún wá ń pe àwọn èèyàn tá a jọ ń kọ fújì pé wọ́n ní nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀, jẹ́ adé, jẹ́ a lọ o. Làbá débẹ̀, bá a ṣe pọ̀ tó, èmi dẹ̀ rèé, gbogbo èèyàn ló mọ̀ pé one of the identity bàbá òun ni pé kéèyàn ṣáà máa ṣe kí ni, Kó máa fi kọ́ kó máa èmi mo ṣá jáde tán, mo gún wà tán ni. Nígbà tí àwa débẹ̀ ní nǹkan bíi 12 náà ní competition yẹn máa bẹ̀rẹ̀, ó wá bẹ̀rẹ̀ ní nǹkan bíi 4, òjò wá ṣú. Èmi dẹ̀rẹ̀ tí n bá ti débì kan, ṣé bó ti mọ lọ̀rọ̀ mi, ẹlẹ́wà àṣàpọ̀n, mo máa ń àwọn èèyàn wá dojúbò mi, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fi mí ṣe ẹ̀yẹ pé, "Ah, ìwọ bàbá yìí ní tó gún wà wáyé, òjò pa ọ́ kíní kan." Njà dákẹ́. Nígbà táwa parí kan Wọn ò tí pè wá wọlé.
Síta gbangba lẹ ti ń ṣeré ń jọ?
Wọ́n fẹ́ máa pa á lẹ́yìn kan ni. So bàtà wá ṣà máa ṣe competition yẹn tán, a parí competition yẹn ní nǹkan bíi 4:30 ní òru.
Ọ̀sán, òru.
Lóru. Gbà tí ID Kabasa àti Sound Sultan kọ́lọ́n kó fọ̀rùn kẹ, àwọn wọn wà lára wọn jọ́ọ̀jì ní ọjọ́ tá à ń sọ yìí ni ó bá ní gbogbo wọn ṣe professor kan náà láti Ifẹ̀, àwọn professor of music, wọ́n ṣàpọ̀ wọ́n ní pé wọ́n máa address wa pé gbogbo nǹkan tó ń kálukú bá ń ṣe, kó tẹra mọ́ o, kò mọ ibi tí ó máa ti jẹ́ òótọ́, pé but above gbogbo àwọn tó wá lónìí, ajú 1,000 lọ. Ipe but above gbogbo àwọn tó wá lónìí o, ẹni tí ó gbégbá orókè, tó gbé first position níbẹ̀ yẹn, orúkọ ẹ̀ ní Adébáyọ̀ Ìṣọ̀lá Bàrí Ribbon. Èmi ni wọ́n ti kọ́kọ́ fi ṣe yẹ̀yẹ́ o. Ṣáà ń dubọ̀ láàrin èrò gbègbè. Ìgbà tí mo máa dé orí stage, táwọn èèyàn ṣáà pàtó jáde, wọ́n ní, "Ah, bọ̀dá ẹlẹ́gẹ̀ẹ́." Mo dákẹ́, àwa continue. Wọ́n dẹ̀ ń gbé wa káàkiri state kan sí ìkejì ni. Nígbà tá a wá dé Àkúrẹ́, ibẹ̀ ni mo ti rí Agbàlọ́wọ́ Méèní Baálé Àjòǹtó, tí wọ́n wà lára àwọn tó máa ṣe àwọn judges ní ọjọ́ tá à ń wí. Ẹni tá a dẹ̀ ń sọ yìí, Dr. Sikiru Ayinde Barrister ò lè kó iyán ẹ̀ kéré láyé. Bàbá ò kó iyán ẹ̀ kéré, wọn ò kó yán wọn rí kéré láyé. Àwọn judge yẹn, láì bàtà tí wọ́n ń play play tó fi wá dé Àkúrẹ́ yẹn, èmi ni mo máa ń gbé first all the time. Wọ́n wá fi mí ṣe captain of the year. So tán bá fún àwọn lágbájá ní bíi 10 kọ́bọ̀, wọ́n á fẹ́ mi ní bíi 50 kọ́bọ̀, which is owó oúnjẹ. Nígbà tí aṣáà play tán lálẹ́ ọjọ́ yẹn, kábíyèsí Ọlọ́run, ló bá lẹ káàdì yìí wá, gbogbo comment gbogbo àwọn judges tó kù, ó wà accurate. Tí Ọlọ́run ọba ni ọba tó gbọ́n tán, Ọlọ́run ọba lọba tó mọ̀ tán. Èmi máa ń fẹ́ kí n ṣe mistake, kéèyàn pè mí pé n tó ṣe yìí káàtó, màá lè tún tún ara mú Ṣùgbọ́n má ṣe àbòsí.
Ó kù díẹ̀ Torí ọjọ́ mi.
Agbàlọ́wọ́ míì ní baálé àjòǹtó, òun wá ti àbòsí bọ̀. N tó yẹ kí n gba bíi 60%, ó wá fún mi bíi 30%. Mo wá gbé second. Mo wá sunkún, mo sunkún àti mo dé hotel tó ń lọ́jọ́, mo sunkún gan. Àwọn boys tó ń kọ bàrí, tó ń kọ wà, tó ń kọ fújì tó kù, wọ́n wá bá mi nínú room mi. Ìkọ́nu wọn, wọ́n pè ọbẹ̀ ní Pìpìrò Daniel, Èkìtì ló ti wá. Ọmọ yẹn wá ń sọ ní ó ní Bàrí, ẹ má sunkún o, nǹkan tó ń ṣe yẹn, gbogbo àwọn tí àjọ ń kọ fújì tá a ṣe wà ní competition, tó ráwọn kan ti ń já ní stage yẹn bọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, a mọ̀ wípé kò ń ṣe second lẹ́gbẹ́ o, first yẹn lẹ́ maintain, but ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, wọ́n dákẹ́. Kò ń ṣe pé bí mo ṣe gbé second position ní Àkúrẹ́ ló pa mí lẹ́kún o, bí kò ṣe wípé Àbòsí agbàlọ́wọ́ mi ní baálé àjò ń tó yẹn tí wọ́n fi já mi sí second yẹn, òun ló dùn mí jù.
Àbòsí. Kí ló lòun rí tó fi já ọ sí second?
Kò yé mi, kò yé mi, kò yé mi. So ìyẹn ló tó bá jẹ́ pé ẹlòmíì tí ò sí lára àwọn ọmọ tí bàbá ń kó bẹ́rẹ́ fún ló ṣe é, kò ní dùn mí. Bẹ́tì ìwọ tó jẹ́ pé bàbá ń kó bẹ́rẹ́ fún ọ ní gbogbo ìgbà, ó wá rí ọmọ bàbá tí ó dáṣe pé bóyá mo wà at 40, ó tún wá ta mí lọ́fà. Ọlọ́run ọba sì rèé, Ọlọ́run ọba òun ṣe ọba àkà. A continue competition. Ìgbà tó ṣáà máa yí koto, ọba ní koto ẹ pé final di Èkó, wọ́n ti lé mi mú. Orí ètò làwà, mi kò yẹ kí n dárúkọ bẹ̀. Tí èèyàn bá ń sọ òótọ́, Ó yẹ kí èèyàn máa fẹ̀rí sí i.
Má dárúkọ.
Onílù kan ń bẹ ní Ìbàdàn yìí tó jẹ́ pé ìkan gbòógì ni nínú àwọn onílù. Ó wà lára àwọn band boys tí àwọn tó ń ṣe àgbékalẹ̀ program yẹn tó ń lò.
tí wọ́n ń lò nígbà náà.
Wọ́n wá ṣe organize wọn. Nígbà táwa dé final, àṣé mo wá lọ sí backstage, mo ti kí lágbájá, mo ti kí tàmẹ̀dù, mo kí lámọrin, mo kí làkàṣègbè, wọn ò dá mi lóhùn. Èmi ò fura. Nígbà táwa ń play báyìí, ń play gbiri gbaragbaragbaragbara, Ní final, wọ́n yẹ announce winner ní ọdún náà lọ́hùn, ló bá ní, And to the second runner up of this kìnìkan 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 2019 is Adébáyọ̀ Bari Reborn." Mo bá ṣe ha, mo ṣàtúnká sára èmi wá. Wọ́n wá fún mi lówó yẹn, owó tó wá fún, owó tó fún mi, mo wá wò pé àwọn tó já láti semi final, ẹni tí mo send 10 10,000 sí, ẹni tí mo send 15 15,000 sí, mo ṣáà pín owó yẹn pé ẹ̀yin náà o, ẹ jẹ́ ń bẹ̀.
Inú yóò dùn.
Iye tó kù, èmi náà mo fi ṣọmọ ògbóró, mo kó sápò. Nígbà tó mo wá wò pé kí n ṣeré wá sí Ìbàdàn, torí gbà yẹn mo sì ń gbé ní Ìbàdàn, bí mo dé Challenge, nọ́mbà kọ́kọ́ wọrí fóònù mi ni gbẹ́rán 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 gbẹ́rán. "Hello, ṣé Bari Reborn ẹ?" Mo ní bẹ́ẹ̀ ni. "Ah, òun lòun ló mele o, òun lòun ló mele, pé òun fẹ́ rí mi, pé conscience òun ò jẹ́ kí ọkàn òun balẹ̀." N bá ní òkè, mo tẹ̀ ṣẹ́ ń wọ Ìbàdàn náà ní báyìí bọ̀, màá bọ́lẹ̀ ní toll gate, màá bẹ aṣápàdé ní Challenge. Ń gbọ́ Ọlọ́run gbọ́n tí mo sọ yìí. Bàbá yẹn bá dọ̀bálẹ̀ mo, "Kí ló dé? Kí lẹ̀ṣẹ̀ mi?" Ó ní, "Ah," ó ní, "Bari Reborn, second kan lẹ́gbẹ́ o. Ní tí wọ́n sọ fáwọn ni wípé tẹ bá ti ń kọrin, káwọn má lu ìlù tó bá orin tẹ́ ń kọ mu, wọ́n á lè fìyẹn mú yín, torí pé wọ́n sọ wípé ẹ ti ya wèrè jù, ẹ ti mú orin kọ jù. Kí ló dé tó bá ń sọ gbogbo ìgbádogójì èrò wájà yìí fún mi?" Ó nítorí conscience òun ò jẹ́ kí òun rí mú Mi.
òun gbádùn.
Mo ní òkè, mo ní bó ṣe sọ yẹn, má wàá rí ni pé ẹ ṣèkà fún mi o, ẹ ṣèkà fún mi o.
Ẹ tì mí síwájú ni.
Barrister sọ̀rọ̀ kan, ó ní, "Ẹ máa bú mi kì máa ìṣó, ẹ máa bú mi kì máa ìṣó, àsìkò tẹ́ ẹ bú àóyè, àsìkò tẹ́ ẹ kúkú bú mi kì í lẹ́ẹ̀dá, àsìkò tẹ́ ẹ ń bú wa lẹ̀ ń rí ṣe o."
Ijó nínú rẹ̀ Bari Reborn dùn jù láyé?
Ṣeun bàbá, ọjọ́ tí inú mi dùn jù, òun ni ọjọ́ tí gbogbo family Dr. Sikiru Ayinde Barrister láti Nàìjíríà dókè òkun tí wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀ gẹ́gẹ́ bí ìkan lára ọmọ Barrister, ìkan lára olólùfẹ́ Barrister. Kò dẹ̀ síbikíbi tó bá ti ń play, tí n bá débẹ̀, wọ́n máa ń gbé máìkì fún mi.
Àwọn Barrister family.
Bẹ́ẹ̀ ni, tó fi dórí fans gbogbo. Ìyẹn ló máa inú mi máa ń dùn lójoojúmọ́ ni lórí ẹ̀.
Ta ló lead band Alhaji Àgbà báyìí?
Báyìí, Alhaji Adéròjú, àwọn náà ni òpómúléró tó sì wà ń bẹ̀, follow by Falaki. Bẹ̀ tí a bá ti ní nǹkan ṣe, gbogbo àwa tá à ń kọ Barrister, gbogbo wa náà la máa wà ń bẹ̀, gbogbo wa dẹ̀ máa play.
Níbẹ̀.
Bẹ́ẹ̀ ni, àfẹni tí ò bá ráyè wá bọ̀, wọ́n kó gbogbo wa mọ́ra, wọ́n ṣe wá ló ní ọ̀kan so à ń bára wa ṣe, tó fi Bàrí ti jí o, Bàrí Wisdom o, Lọ́ládé Ahmed o, Besco Azeez bàbá wa.
Àwọn èèyàn ń béèrè pé kí ni phone number Bari Reborn. Ẹ sọ phone number yín.
080 58 12 19 23.
080 58 12 19 23.
Bẹ́ẹ̀ ni, wọ́n sì tún lè follow mi ní Facebook page mi, @ọmọAlájíàgbà, @ọmọAlájíàgbà lórí Facebook page, lórí TikTok, 080 58 12 19 23.
080 58 12 19 23. Ẹ jẹ́ kárara máa gbèsè báyìí.